Forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni wá ní ìmọ́lẹ̀, lè jubilate ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀, ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá nation.
No going back, no, no, no.
Yorùbá nation.
Orílẹ̀-èdè Yorùbá ní báyìí, ní báyìí, ní báyìí.
Orílẹ̀-èdè Yorùbá
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sún kúrò ní ẹ̀gbẹ́ banner yẹn. Mr Koiki White Lion, ẹ ṣé gan, a dúpẹ́ fún ìtẹ̀síwájú iṣẹ́ tí ó ń lọ. So àwa Yorùbá Youth, Yorùbá Nation Youth Forum la wà níbí báyìí ní Ìdó Local Government. So fún ìmúrasílẹ̀ fún ìgbáradì mega rally tí ó ń bọ̀ ni a fi cover fídíò yìí by Ọláyọmí Koiki. Then Ọláyọmí Koiki bring the world closer to your doorstep. So ní Ìdó la wà báyìí. Bàbá wa fẹ́ kẹ́ mọ̀ pé a ti múra sílẹ̀. Ẹ jẹ́ káwọn tó jẹ́ bàbá wa lókè kán mọ̀ pé a ti múra sílẹ̀. So àwọn ọ̀dọ́ leléyìí láti jà fún ẹ̀tọ́ wa, láti jà fún ẹ̀tọ́ ìran wa, a ti dúró fún Yorùbá Nation, no, no. Ẹ ṣé, a dúpẹ́.